بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى، وإذا رضيت حتى كانت ملء ما في علمك وزنته وعدده، وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامد كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. اللهم افتح لنا كتابك وسنة نبيك باطنا وظاهرا، وارزقنا العمل بهما بذاتك المقدسة. اللهم آمين. الفاتحة. Ajíkòbí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تجعلوا الله عرضة لأيمانكم أن تبروا وتتقوا وتصلحوا بين والله سميع عليم. والله سميع عليم.
Rabbil alamin. Adúpẹ́.
Wọ́n dúpẹ́ fún Ọlọ́run.
Gbogbo ọpẹ́ òun lónìí.
Gbogbo ọpẹ́ Ọlọ́run lónìí.
Òní adúpẹ́ oore tó o bá ṣe fún wa.
Ọ̀sọ̀ pé ká dúpẹ́ oore tó o bá ṣe fún wa.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run o.
Bàbá ní mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run. Èmi náà dúpẹ́ o.
Mo bá gbogbo àwa jàmáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá ní gbogbo àwọn àjẹmọ́ àdúpẹ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run o.
Á bẹ̀rẹ̀ àwẹ̀, á bẹ̀rẹ̀ àwẹ̀. Abẹ́.
Bàbá ní à ń bẹ̀rẹ̀ àwẹ̀, à ń retí ẹ̀, à bẹ̀rẹ̀ rẹ̀.
À ń retí ìgbó làwẹ̀ ó parí.
Èègbó làwẹ̀ ó parí làwọn arètí Ọ̀kàlà.
Ó kọ̀la, ó kọ̀túnla. Ó kọjọ́ 4.
Ó kù gan.
Ó tán.
Ìjọba jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀dùnmọ́ rẹ̀ lọ́wọ́ Ọlọ́run ló wà.
Àìtí gbọ́ kí wọ́n ó sọ ọ́.
Àìtí ìgbọ́ kí wọ́n sọ ọ́.
Lọ́dọ̀ wa níhìn.
Lọ́dọ̀ wa níhìn.
A máa ti gbọ́ pé ní Sàúdí.
Àwọn àdúgbò pé Sàúdí.
Lọ́la Jímọ̀ lọ́dún.
Pé lọ́la Jímọ̀ lọ́dún Sàúdí.
A sì ní àdéhùn tá a bá Ọlọ́run ṣe.
Bàbá ní a sì ní àdéhùn tí a bá Ọlọ́run ṣe.
Wípé gbogbo bí àwẹ̀ bá di 10.
Gbogbo bí àwẹ̀ bá ti di mẹ́wàá, ti di mẹ́wàá mẹ́wàá.
A sọ Kùránì kalẹ̀.
A máa ké Kùránì kọ̀ọ̀kan.
A sì ké.
Akékèní, akékèjì.
Akékejì. Ẹ̀kẹta ní.
Ẹ̀kẹta ní. Ọlọ́run ṣe òun náà rọrùn.
Òní lọ́lọ́run ni ó bọ́ sí.
Bàbá ní òní lọ́lọ́run ní ó bọ́ sí.
Tá a bá mọ̀ pé bí ó ṣe rí nù látàná la bá ti sọ fún gbogbo jàmá.
Bàbá ní bàbá mọ̀ pé bí ó ṣe rí nù ni látàná ni àwọn bàbá ti sọ fún gbogbo àjàmá.
Ìpè ká múra pé a ké Kùránì náà lónìí.
Pé ká múra pé a ké Kùránì yóò rọrùn.
Ká sí kalẹ̀ ká wà níta ṣe náà.
Ká sí kalẹ̀ ká wà ní.
Ọlọ́run kó gbà fún wa.
Ọlọ́run kó gbà fún wa.
N tí a fi sùn.
Níta fi sùn.
Ọlọ́run dákun má ṣàjò ó bá bẹ̀ lọ.
Ọlọ́run má ṣàjò ó bá bẹ̀.
Gbogbo àwọn bímọbímọ tí a tara wọn jáde.
Gbogbo àwọn bímọbímọ tá a tara wọn jáde, àwọn abiyamọ.
Tí wọ́n dúró dáadáa pẹ̀lú Ọlọ́run.
Tí wọ́n dúró dáadáa pẹ̀lú Ọlọ́run tí wọ́n ò Dalẹ̀.
Ìdúró wọn ló mú wa rí pípé tá à ń pè yìí pé.
Gbogbo pípé tá ń pè yìí, dúdú òṣìṣì wọn pẹ̀lú Ọlọ́run ní fi ń rọrùn.
Eléyìí sì ń fi hàn wá wípé wọ́n wà nínú òkè Ọlọ́run.
Eléyìí ní fi hàn wá pé inú ìkẹ́ Ọlọ́run ní gbogbo wọn wà.
Ọlọ́run dákun má yọ wọ́n kó nínú òkè náà.
Ọlọ́run yọ wọn náà kúrò nínú ìkẹ́ náà láéláyé.
Ṣe àforíjì fún wọn.
Sàlékún àforíjì àtìkẹ́ rẹ̀.
Gbogbo ohun tí wọ Ọlọ́run wá fún àwa náà.
Ọlọ́run.
Gbogbo ìgbà tí ó bá yá.
Gbogbo ìgbà tí àwa náà ń bá fi lè bá wọn lọ.
Tá a fẹ̀yìn lẹ̀.
Tí a fi ẹ̀yìn lẹ̀.
Fún wọn.
Fún wọn.
Ọlọ́run jẹ́ káwọn náà lè dì í mú báwa náà ti ṣe dì í mú yìí o.
Ọlọ́run jáwọn náà rí ìdìbò báwa náà ṣe dìímú ẹ̀ sáámi jàmá. Ọba àdúrà ni o, sáámi gidi o.
Tó bá tá a bá ṣe tá a bá ké àwọn àyà díẹ̀.
Bàbá ní bàbá ké àwọn àyà ti díẹ̀.
Á padà sí orí àdéhùn.
Bàbá ní á padà sí orí àdéhùn.
N tó fà tá a fi gbé Kùránì wá nù.
Wọ́n ní tọ́fà nù tá a fi rí tá a fi gbé Kùránì wá.
Ọlọ́run ní wàlá taj'alullaha urdatan li aymanikum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تجعلوا الله عرضة لأيمانكم أن تبروا وتتقوا وتصلحوا بين الناس والله سميع عليم.
Ẹ̀rí àyà yìí.
Bàbá ní àyà yìí.
Lánàá.
Lánàá.
Àbá tú.
Bàbá là bá tú.
Àmọ́ nítorí gùdìẹ̀gùdìẹ̀ tí ń ṣẹlẹ̀ ní òjẹ́ adébẹ̀.
Bàbá nítorí kùdìẹ̀kudiẹ tí ń ṣẹlẹ̀ ní òjá débẹ̀ lánàá.
Ìtumọ̀ rẹ̀ pọ̀ púpọ̀.
Bàbá ní ìtumọ̀ rẹ̀ pọ̀ oko kẹ́kẹ́kẹ́.
Ẹ wo gbogbo wa, nǹkan kan bẹ tí àwọn eléèbó ń pè ní temperament. Temperament yìí, ìṣẹ̀dá òǹkálukú.
Bàbá ní ìṣẹ̀dá oníkálukú.
Bóńkálukú ti ṣe lè gbé ọ̀rọ̀ mọ́.
Bí kálukú ṣe lè gbé ọ̀rọ̀ mọ́.
Tí ò ní bínú. Tí ò ní bínú.
Tí ò ní bí nínú.
Àbẹ́ ẹlòmíín sì ń bẹ tó ṣe yí pé bí nǹkan kínkínní bá ti ṣẹlẹ̀.
Bí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ sẹ́lòmíì.
Yóò kì bínú mọ́lẹ̀ bíi táyà mọ́tò ni.
Yóò kì ìbínú mọ́lẹ̀ ni. Ìta àmọ́tò.
Áyà yìí.
Wọ́n ní àyà yìí.
Ó ń sọ fún wa wípé wàlá taj'alullaha urdatan li aymanikum. Ẹ má ṣe mú ara yín.
Ẹ má ṣe mú ara yín.
Nímú bó bá o pa.
Nímú bọ́ pa bọ̀ bó bu lẹ́sẹ̀.
Àìbínú ògìgì.
Àìbínú ògìgì yóò nídìí tẹ́ bínú.
Tó bá tán bá bínú yìí tán.
Bàbá bínú yìí tán.
Ihun tí ò ṣẹlẹ̀ wọn ò mọ̀ fọlọ́run búra lé lérí.
Ìdí ọ̀wá ṣẹlẹ̀ ẹ máa fọlọ́run búra.
Bọ́wọ́ mi bá tẹ̀ lónìí, n ó pa á ni.
Bọ́wọ́ bá tẹ̀. Ẹ pa á ni. Ó ti dọ̀rọ̀ fámìlì, ó ti di fìtínà.
Ó ti dá wàhálà lẹ̀ fúnra rẹ̀. Ìfẹ́ mọ́sẹ̀.
Ìfẹ́ mọ́ ni.
Kódà bó bá di kinní kan.
Àwọn ọ̀fẹ́ mọ́ òkúrọ̀ ọ̀dẹ́ mi ẹ̀bá.
Ṣé Ọlọ́run, ṣé n tó wá tọ́ sí mi ni Ọlọ́run? Ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi. Kí láǹfààní oore tí ń ṣe? Ìṣoore mọ́. Kódà kì í ṣoore nìkan, ìwẹ̀ ẹ̀ṣẹ̀ tó ní mọ̀ṣẹ̀ mọ́ gan ìmọ̀ wá ṣe. N tó bá fẹ́ ṣe, ṣe fún un. Lágbájá àti lágbájá tí ń jà.
Ẹ wá ní wá dá sí i, tẹ́ ẹ sì mọ̀ pọ́tà mi náà ni, kò sí ní tó kàn mí pẹ̀lú ẹ̀, ìyìn ní sọ nǹkan kan. Ọlọ́run ní àà, ẹ má jẹ́, ẹ má rò ó débẹ̀.
Ẹ má lò débẹ̀. Wọ́n á jọ mọ̀ tán.
Wàlá taj'alullaha.
ولا تجعلوا الله عرضة لأيمانكم أن تبروا وتتقوا وتصلحوا بين الناس.
Ẹ má ṣe mú Ọlọ́run ní ntẹ́ máa fi ṣe, tẹ́ máa fi ṣe fàárí ìyẹn gan pé ń bá yàn sọ̀rọ̀, tẹ́ máa fọlọ́run ṣe, tẹ́ máa fọlọ́run ṣẹ̀rí.
Tẹ́ máa wá mú Ọlọ́run ṣẹ̀rí lérí tí ò lẹ́sẹ̀ lẹ̀.
Wípé ìní ṣe dáadáa, ìní ṣe dáadáa kan mọ́, rere kankan mọ́.
Lérí kankan ní ṣe dáadáa kan, mo ti kọjá, mo ti kọjá, mo ti gbọ́ tẹ́ wí àwọn ti kọjá.
Wàtàtàkù a ṣé mi sì ni ẹ̀ṣẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ lẹ́ni mọ́dàmá ẹ̀ṣẹ̀ ń gan ní mà wá dá. Wàtúnṣìlèhu bayna nasi, ẹ wá ní wá máa ṣàtúnṣe láàrin àwọn.
Láàrin àwọn èèyàn ní máa
Mo kọ́ ìní ṣe mọ́ àà. Wallahu sami'un alim.
Ìjòkó tẹ ní ọlọ́run bẹ́ẹ̀.
Dájúdájú Ọlọ́run sami'un, ọba olùgbọ́ ni, alimun, ọba onímọ̀ ni.
Olùgbọ́ ni Ọlọ́run, onímọ̀ ni Ọlọ́run o.
La yu'akhizukumullahu billagwi.
لا يؤاخذكم الله باللغو في أيمانكم ولكن يؤاخذكم بما كسبت قلوبكم والله غفور رحيم.
La yu'akhidhukumullahu billagwi fi aymanikum. Ọ̀rọ̀ tó bá ń jáde lẹ́nu yín,
Ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu yín,
Ọlọ́run ò ní nǹkan kan fi ṣe, kò ní mú yín bẹ̀.
Kò ní mú yín bẹ́ẹ̀.
Ibi tí ń jáde lẹ́nu yín kò kan Ọlọ́run.
Ibi tí ń jáde lẹ́nu yín o. Ọ̀gọ́ Ọlọ́run.
Nítorí ó mọ̀ pé temperament yín in tó gbé wá nù. Àwọn èèbó wọn a máa sọ pé anger is a temporary madness. Ẹni tí ń bá ń bínú,
Ẹni tí bá ń bínú,
wèrè ní í ṣe.
Wọ́n ní wèrè ní í ṣe.
Wèrè tí wọ́n ń ṣe láàrin ìgbà tí ń bínú náà ni wèrè wà lára ẹ̀.
Wèrè tí wọ́n ń ṣe Ìgbà tí ń ṣe náà lọ́jà wèrè. Wọ́n náà kéwòn tó bẹ́ẹ̀.
N tó ṣe wípé o lè fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó
Nítorí pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó tí ó sì tò tí ò ní bàjẹ́.
tí ó sì tò, Òun wá ń lérí léka.
Wọ́n á lérí léka.
Nígbà tí èsè kọ̀kọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá gbé ẹjẹ́.
Ó sì ba nǹkan jẹ́ fúnra rẹ̀.
Yányán.
Ọlọ́run ò nílò rẹ̀.
Ọlọ́run ò nídìí ẹ̀.
Kò sì nítorí ẹ̀ mú ọ.
Kò sì nítorí ẹ̀
Nítorí ó mọ̀ yí pé bá a ti dọ́ ni.
Bá a ṣe rí ọsí ọ̀nà.
Wàlákìn yu'akhidhu.
ولكن يؤاخذكم بما كسبت قلوبكم والله غفور حليم.
Ìtọ́lọ́run ó fi mú yàn,
Ìtọ́lọ́run ẹ̀ mú yàn.
òun ni tó wá láti inú ọkàn rẹ̀.
Ìtọ́lọ́run wá nú ọkàn ní wọ́n mú ọ.
Ṣé ìwọ sọ tẹnu rẹ jáde?
Yóò wọ́n sọ tẹnu rẹ jáde.
Ètí sọ̀rọ̀.
Èyí sọ̀rọ̀.
Kò ó lè mọ́ wà nù rẹ̀.
Ó lè mọ́ wà nú ọkàn rẹ̀.
Kó ṣe pé bíbínú ti ṣe gùn ọ́
Ẹ̀ tó bí ìlú ṣe dùn ọ́.
náà lójú òfin máa ń sọ gbogbo ìsọkúnsọ o.
Ẹni náà àbá ọ̀dà kan bá kàkà ìlú á ní kí ló lóde mi.
Àmọ́ n tó wà lẹ́mìí rẹ̀ pé ah, sẹ́mi ló sì ṣe nǹkan yìí fún ló gbẹ̀san.
Wọ́n gbẹ̀sán.
Kò kì í ṣe pó sọ ọ́ síta.
Kò sọ síta.
Àmọ́ nínú ọkàn rẹ̀ ó mọ̀ wípé n tóun ó ṣe nù.
Ee. Bẹ́ẹ̀ náà.
Ńjọ́ tọkàn bá ti rò ó bẹ́ẹ̀ póun ó ṣe aburú kan, ó sì dúró lérí póun ó ṣe aburú òun náà, Ọlọ́run ó mú un lérí ẹ̀.
Ee. Ó sì dúró lérí bẹ́ẹ̀. Ee. Ọlọ́run á mú lérí èyí o.
Ìtumọ̀ pọ́lọ́run ó mú yóò kọ ẹ̀ṣẹ̀ fún un.
Yóò pẹ̀sẹ̀ fún lérí ẹ̀fẹ́ oró ọdún wa sọ bóde òṣìṣẹ́.
Ó sì ṣe é, ó jìyà rẹ̀. Wàláhù gàfúrùn rahim. Àmọ́ ìwọ tó ṣe pé ńgbà tí bínú yìí gbé ọ, tó o ti bínú tán, làákàyè wá sọ̀kalẹ̀.
Làákàyè wá sọ̀kalẹ̀.
Ó sọ pé èmi náà mo sì lẹ̀bi kíní ìfà.
Èmi náà mo sọ báyìí.
Tí n bá sì wá lọ ní sùúrù, kíní yóò bá kíní báyìí.
Bá sì dá o.
Mo tọ́ Ọlọ́run
Ṣàforíjì mi.
والله غفور حليم.
Wọ́n foríjì àwọn èèyàn.
Ọlọ́run o.
Wọ́n yà lásàtí o.
والله غفور حليم.
Inú gbogbo ohun tí Ọlọ́run dá,
Bàbá ní gbogbo tọ́lọ̀ dá.
nǹkan kan ń bẹ láàrin wọn tó ṣe pé tá a fojú di.
Nǹkan kan bẹ tá a fojú di.
Kò mọ tí wọ́n ń pè léèdì.
Ọmọ tí wọ́n pè ní èdè.
Èdì ò lè mú láéláé.
Èdè ò lè mú.
Ṣé ẹ mọ̀ bàrà?
Bàrà.
Èdì ò lè mú.
Wọ́n lé èdè ò lè mú bàrà.
Kì í ṣe ní téèyàn ó gbé tí ó sọ pé òun ó jẹ, àbí ó wà díbà rẹ̀ tí ó wúlò fún ọ. Kódà bó o bá fẹ́, bó o bá fi ṣe dàbáàrà fúnra rẹ̀, ó ronú sí i.
Ó ronú sí gan.
Kíkorò rẹ̀ ó ju ti dápa lọ.
Wàláì. Ní àgbà.
Wàláhù gàfúrùn rahim. Dájúdájú Ọlọ́run ọba gàfúrùn, ọba aláforíjì.
Ọba aláforíjì lọ́hùn.
والله غفور حليم.
Onímọ̀ sí lọ́lọ́run.
Onímọ̀ lọ́lọ́run.
Kó o tó ron tó o ṣe nì, Ọlọ́run ti mọ̀ ọ́.
Kó tó ro tó ṣe ń. Ọlọ́run ti mọ̀ ọ́n.
Ní tí ó sì fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ nù.
Ǹjẹ́ ó sì fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ nù?
Walilladhina yu'alluna min nisa'ihim
للذين يقولون من نسائهم تربص 4 أشهر فإن فاءوا فإن الله غفور رحيم.
Ọlọ́run o, òkú iṣẹ́.
Òkúṣẹ́.
Ẹ̀dá àwa ènìyàn a pọ̀ púpọ̀.
Ẹ̀dá àwa ènìyàn pọ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ mi òun kálukú sì ti ṣe rí, ó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni kálukú ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀ ní è.
Ó wà nínú, ó pọ̀ nínú àwa ọkùnrin
Ọ̀pọ̀ nínú àwọn ọkùnrin
tó ṣe pé a máa sọ̀rọ̀ ń tà ní ṣe.
Àbá àmọ̀ sọ̀rọ̀ tá ní ṣe.
Ẹ̀mí wo ó sì nígbàgbọ́ wípé ń tà wíhun náà láṣẹ.
Ẹ̀mí ó sì nígbàgbọ́ pé tí àwọn náà láṣẹ.
Lọ́wọ́ ìbínú,
Lọ́wọ́ bínú.
ó wá sọ pé ìyàwó mi,
Ìyàwó mi.
تربص 4 أشهر.
ìní súnmọ́.
Ìní súnmọ́.
Èmi pẹ̀lú ìyàwó mi, A láṣepọ̀ mọ́.
Èmi pẹ̀lú ìyàwó mi. Àláṣepọ̀ mọ́. Òkúrọ́ nípa. Ẹ̀mí rẹ̀ gbé bá.
Lópin ìgbà tó o ti wí jáde nì,
Lópin ìgbà tó ti wí jáde o.
n tí ń bẹ lẹ́mìí rẹ ló gbé jáde.
Ìdí bẹ̀rẹ̀ mi rẹ̀ ló gbé jáde nì.
Ó ti kú ò ní ìbínú.
Ó ti kú òbínú.
Gbogbo ìbínú tó téèyàn bá ń bí kò lọ ọbẹ̀ wọn.
Gbogbo òbínú tí a bá ń bí. Ọlọ́bẹ̀ wọn.
Téèyàn ó fi wá sọ pé mo pàyàwó mi tì í, kò sọ́kọ láyà láàrin wa mọ́.
Ọ̀pọ̀ ìyàwó mi tì. Ìjọba lọ́yà láàrin wa.
Ìwọ tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, tó o jẹ́ ọkùnrin, o ti dáràn kàfàrà.
Òjú rẹ̀ bá ṣẹlẹ̀ sí. Tọ́jọ́kùnrin. Ọ̀daràn kàfàrà.
Fún oṣù 4 gbáko.
Allahu Akbar. Fún oṣù 4 gbáko.
O ò gbọ́dọ̀ súnmọ́ ìyàwó òun mọ́.
Ò ní súnmọ́.
Ìwọ ló fẹ́nu ara rẹ fà o.
Wọ́n ló fà á.
Àmọ́ Ọlọ́run ọba aláàánú ni.
Aláàánú lọ́lọ́run.
Ó fẹ́ràn wa púpọ̀.
Ó fẹ́ràn wa.
Ó tún wá sọ dẹ̀rọ̀ fún wa.
Ó tún wá sọ dẹ̀rọ̀.
فإن فاءوا فإن الله غفور رحيم. فإن فاءوا فإن الله غفور رحيم.
Tínú rẹ̀ bá rọ̀, tí ò sí bínú mọ́,
Nínú ẹ̀ bá rọ̀, tí ò sí ìbínú wọn,
àwọn bàbá ilé, àwọn ìyá ilé, wọ́n fi tí ò yé ọ, wọ́n fi mọ̀ ọ́.
Wọ́n fi yí ọ tí ò yí àwọn ilé àwọn ọmọ ilé.
Wọ́n fi yí ọ Wípé ha, èyí tí mo ṣe yìí, n tó ṣe yìí ò dáa.
Nítòsí yóò dáa.
N tó ń báyàwó rẹ̀ jà sí, bó ṣe rí ni bó ṣe rí ni. Ìwọ náà wá rí i wípé ìwọ ló lẹ̀bi ìjà tó ń jà.
Ẹ̀wọ́n lẹ́bi.
Ó wá sọ pé àtọ̀ mo dáríjì.
فإن الله غفور رحيم.
Lópin ìgbà tí yíhun náà ti wá sí ọkàn rẹ̀.
إن الله غفور رحيم.
Lópin ìgbà tí yíhun náà ti wá sọ́kàn rẹ̀
Lókè ìgbà tẹ́yìn náà ti wá sọ́kàn rẹ,
tó o ti ṣàmójúkúrò fún,
tó ti sàmójúkò tó ọmọ pé tọ̀ àṣìṣe wá ní.
ìyàwó rẹ̀ dẹ̀tọ́ lérí rẹ̀.
Ìyàwó rẹ̀ ẹtún tẹ̀tọ́ fún ọ.
Fa inna Allaha gafurun rahim.
Wọ́n gbọ́ ní oṣù mẹ́rin o.
Fa inna Allaha, dájúdájú Ọlọ́run, gafurun, ọba tí máa feríjì yàn ni, rahimun, ọba àsàkẹ́ni.
Ọba tí ìfẹ́ ní ìyàlọ́lọ́wọ́. Àṣàkẹ́ ni yóò tún wá sàkẹ́ special.
Wàyín azamu.
وإن عزموا الطلاق فإن الله سميع عليم. وإن عزموا الطلاق فإن الله سميع عليم.
Àmọ́ nígbà míì máa ń bẹ tó ṣe pé n tá à ń fi ẹ̀mí rò,
Àbá nígbà mí bẹ níta ń fi ẹ̀mí rò,
a máa fọkàn rò wípé ìjà ó parí.
Àwọn bọ̀tà ló gbà mí pé bá a ṣe jà náà nù ìjọba.
Àtèkíní àtèkejì,
Àtìkíní àtẹ̀kejì,
ọkàn wọn ti yọ kúrò lára ara wọn.
ọkàn wa yọ.
Tọkàn bá ti yọ, tó ṣe pé n tó kù wọ́n kù ni pé kí wọ́n ó yára wọn.
Tọ́kàn bá ti yọ, Wọ́n yára wọn.
Tọ́ Ọlọ́run ń kọ̀ ọ́, àmọ́ kò sí ní tọ́lọ́run lè ṣe lórí ẹ̀.
Ọlọ́run kọ̀. Àwọn kò sí tọ́lọ́run lè ṣe lérí ẹ̀kọ́ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n yọ̀dá kún ó kọra wọn.
Wọ́n yọ̀ dáa.
Wa inna Allaha
Àti àwọn ọ̀rọ̀ tó ní dàbí kan ọ̀fẹ́ lérí.
Wa inna Allaha sami'un alimun.
فإن الله سميع عليم. فإن الله سميع عليم.
Dájúdájú Ọlọ́run ọba sami'un, ọba olùgbọ́ni, alimun, ọba olùmọ̀.
Ọba olùkọ́ lọ́lọ́run. Ọba olùmọ̀ ní olùgbọ́lùmọ̀.
Wal-mutallaqatu yatarabbasna bí anfusihinna thalathata qurunin.
والمطلقات يتربصن بأنفسهن ثلاثة قروء. والمطلقات يتربصن بأنفسهن ثلاثة قروء.
Ó rí obìnrin tá a fẹ́ kọ̀ sílẹ̀,
Wọn náà lóbi ta fẹ́ kọ́lẹ̀.
òun náà ní hákì tó gbọ́dọ̀ san.
Òun náà ní ọ̀dọ́ gbọ́dọ̀ sọ.
Ìwọ̀ tó gbọ́dọ̀ san ni wípé ó gbọ́dọ̀ ṣe àláàdà
Òun náà gbọ́dọ̀ sí àládà
fún oṣù 3
fún oṣù 3
kó tó di wípé a kọ̀ ọ́ lẹ̀.
Kó tó di bá a kọ́lẹ̀.
Kí nìdí àláàdà tọ́lọ́run ní kó ṣe mẹ́ta yìí?
Kí ni ìdí àládà oṣù 3 yìí?
Òun ni láti lè mọ báwo ló ti ṣe wà sí.
Káfí lè mọ̀ bóun ló ṣe wà sí.
Ìṣeéṣe kó ṣe pé èdì tó dì wọ́n
Kí ó ṣe ṣe pé èdì tó dì wọ́n
kó ní agbára,
ó lágbára.
kọ́lọ́hún ó sì ti fàṣẹ sóorun tí wọ́n sùn kàn.
Ọlọ́run ó sì ti fà àṣẹ sórí tí wọ́n sùn kéèdì ó tó dì kíní dì kejì.
Kọ́kọ́ ó tó mọ̀ ìpó dòun,
Kókó tó mọ̀ kó lòun, Ìyàwó yóò kọ́ mọ̀ torí òun láru.
ìyàwó ní ó kọ́ mọ̀.
Tíyàwó bá ti mọ̀ Nítorí ìjà tí ń bẹ láàrin yín, Àṣọ kọ̀ mí lẹ̀ ni.
Bí àwọn bá ti wá mọ̀. Nítorí ìjà tí wọ́n láàrin. Ọkọ̀ mi rẹ̀.
Ìsìn ní gbọ́mọ yìí fún ọ.
Ìyìn gbọ́mọ̀ yìí fún ọ bẹ́ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀.
Kò ní sọ fún.
Kò ní sọ fún.
Kò ní sọ fún ọkọ. Láàrin oṣù 3 yìí,
Láàrin oṣù 3,
yóò hàn bóbìnrin bá lóyún.
Àyọ̀ hàn.
Bí àwọ̀ ò bá yí padà, inú ò yí padà.
Báwọ̀ bá yí padà, Inú ò yí padà.
Bínú ò yí padà, ẹnu ò yí padà.
Inú ò yí padà. Ẹnu ò yí padà. Ojú ọ̀sẹ̀ fún un bẹ́ẹ̀.
والمطلقات يتربصن بأنفسهن ثلاثة قروء.
Ó ní bá ṣe mọ̀. Allahu Akbar.
Wàlá.
والمطلقات يتربصن بأنفسهن ثلاثة قروء.
Wala yahillu lahunna an yaktumna ma khalaqa Allahu fi arhamihinna.
ولا يحل لهن أن يكتمن ما خلق الله في أرحامهن إن كن يؤمن بالله واليوم الآخر.
Kò lẹ́tọ̀ọ́
Ẹlẹ́tọ̀ọ́.
wípé kí obìnrin kó fi ẹ̀dá tọ́lọ́hun dá sí i ní ilé àpò
Àpòbí.
Àpò òbí. Kò lẹ́tọ̀ọ́ kóbìnrin ó fi pamọ́ fún baálé ẹ̀.
Kọ̀lẹ́tọ̀ọ́ kó fi pamọ́ kó bá lé ẹ̀.
Gbogbo ìjà yòówù tẹ́ ẹ bá lè jà
Gbogbo ìjà yóò tẹ bá lè jà.
tóyún fi wá wọ̀ ọ́,
Oyún fi wọ́ èsì ní bí ọmọ yìí mọ̀.
Tíwọ náà sì lọ́kàn wípé òun ló lọ́mọ ló lóyún,
Tó sì fi gbẹ́rùn náà ló lóyún.
Tóun bá ń bẹ̀rù Ọlọ́run,
Tó bá bẹ̀rù Ọlọ́run,
tóun sì ń bẹ̀rù ọjọ́ gbèǹde àlìkèámà,
tó bẹ̀rù ọjọ́ gbèdé àkìyámà,
tó o bá purọ́ tó o gbé ọmọ rẹ̀ fún fẹ́lòmíì níjọ́ gbèǹde àlìkèámà, ọmọ òun ló gbé hánu.
ẹlòmíì, ee, Bẹ́ẹ̀ ni yóò yí gbogbo ẹ̀ ní kékeré yóò yí.
Ọmọ òun ó mọ̀ wá béèrè pé bàbá mi dà?
Bàbá mi dà? Ẹ bàbá bí ẹdín wà sí ńlá ni káyọ̀ yẹn ló ti tọ́ ọmọ ọlọ́mọ nù yàrá wàláhì tàlà.
Tó bá ṣe pé bẹ̀rù Ọlọ́run ń bẹ lára rẹ̀,
Tó bá gbé bẹ̀rù Ọlọ́run ọba ń bẹ lára ẹ,
tó o sì mọ̀ pé ńjọ́ kan náà ló kú,
tó sì mọ̀ pé jọ́kan náà ló kú,
ó sì ṣèṣirò ṣé ọwọ́ ara rẹ̀ tó o ṣe láyé.
Ó sì ṣèṣirò ọwọ́ ara rẹ tó ṣe láyé.
Pa ìjà tì.
Pàjá kí ó gbọmọgbọmọ.
Jẹ́ kí bàbá ọmọ ó mọ̀ wípé o ti lóyún.
Yóò kí bàbá ọmọ ọmọ pé o ti lóyún à ń jà tó tọ́ àwọn Ọlọ́run ti gbàdúrà. Ọlọ́run tó mú un.
إن كن يؤمن بالله واليوم الآخر.
Lọ́rọ̀ ọgbọ̀n.
إن كن يؤمن بالله واليوم الآخر. وبعولتهن أحق بردهن في ذلك إن أرادوا إصلاحا، إن أرادوا إصلاحا.
Kẹ́ ẹ ṣe àtúnṣe
Ẹ ṣàtúnṣe
láàrin ara yín.
Láàrin ara yín.
Ọkọ ló ní ọtọ́rítì rẹ̀.
Ọkọ ló ní àṣẹ rí ẹ̀.
Ọkọ ló làṣẹ. Nígbà tí ìyàwó rẹ̀ sọ fún ọ wípé òun fẹ́ra kù,
Òun fẹ́ ra kù, ẹ sì ń jà.
Ẹ̀ sì ń jà, Òun sì ń bínú bí ẹni kẹ̀kẹ́ là mọ́lẹ̀.
Tó sì jọ́kùnrin sàn. Òun bínú.
Ìyàwó rẹ̀ sọ fún ọ wípé
Òun ti wá wọ̀ ọ́. Ah, Allah.
Ìyàwó rẹ̀ wá sọ wípé tọ̀, nǹkan báyìí ń bẹ lára òun o.
Tọ́. Òun ti jà náà ló tún gẹ́ẹ̀tì rẹ̀.
Ìwọ ló gbé bẹ̀ o.
Ìwọ ni o.
Láì ní àní-àní tàbí ṣùgbọ́n kan, tètè parí ìjà bẹ̀ o.
Ọkùnrin gidi tètè parí ìjà fún òní sọ tẹ́ ọ̀rọ̀ ṣe fún ọ.
Ó ní tí ọkọ̀ ṣe bá ti wẹ́.
Ó lẹ́tọ̀ọ́ àti dáyàwó òun padà.
Ọlẹ́tọ̀ àti dá padà ọtọ́ sí bẹ́ẹ̀ nù ni.
Wàfí wọ́n àràádú ìṣẹ̀láhán, tó bá ṣe pé àwọn méjèèjì wọ́n ń wá àtúnṣe.
Onáàlọ́ máa ṣe bí èmi Tó bá gbá méjèèjì wá àtúnṣe.
Wàlàhùnà mithlu alladhi alayhinna.
ولهن مثل الذي عليهن بالمعروف.
Aláwù.
ولهن مثل الذي عليهن بالمعروف.
Ọlọ́run fẹ́ràn gbogbo wa.
Ọlọ́run ọba tí èmi kì kankan bàjẹ́.
Ẹ dákun, ẹ bá ń yòǹbó ànábì.
Sallallahu
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
ولهن مثل الذي عليهن بالمعروف. ولهن مثل الذي عليهن بالمعروف.
Orí rẹ̀ tó tọkùnrin nínú.
Obìnrin náà ní ẹ̀tọ́ bẹ́ẹ̀.
Obìnrin náà lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀.
Bí wájú ò bá ṣe lọ,
Iwájú ọ̀bá ṣe lọ, wọ́n làwọn padà sẹ́yìn.
Ìwọ bá lè mi.
Ọba lè mi.
Lóòótọ́ à ń jà o.
Ajá o.
N tó ṣẹlẹ̀ sí mi rèé o.
Tó ṣẹlẹ̀ sí mi rèé o.
Ó ṣẹ̀mí, ìwọ ló ṣe láìfí mi.
Ìwọ ló ṣe láìpí.
Àmọ́ mo yọ̀ọ̀dà, dákun.
Mo yọ̀ǹda, dákun.
Feríjì mí.
Èrí dì mí.
Ìwọ ọkọ náà tó o sì mọ̀ ìpèsè rẹ̀ ní lọ́lọ́run fàlùbáríkà sí, kí wọn náà tètè gbà lókù.
Ìwọ ọkọ gidi. Tó tètè gbà lókù.
Bọ́kọ ti ṣe ní ẹ̀tọ́ láti gbà.
Tàbí ṣe lẹ́tọ̀ọ́ láti gbà fún ìyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ náà nìyàwó náà ní ẹ̀tọ́ láti gbà.
ẹ̀tọ́ gbà fún.
Walirrijali alayhin.
وللرجال عليهن درجة والله عزيز حكيم.
Ó rí obìnrin, ah sorry, ó rí ọkùnrin.
Ọkùnrin.
Ó lẹ́tọ̀ọ́ ó supersede, ó láṣẹ lérí ìyàwó ẹ̀.
Lórí ìyàwó ẹ̀.
Àṣẹ tọkọ ló gbọ́dọ̀ kú.
Àti ọkọ ní máa kú.
Kì í ṣe pàṣẹ ìyàwó ni.
Nígbàtẹ ìyàwó wọ́n gbé pátá fọ́kọ kókó tó kùtù fún ọ.
وللرجال عليهن درجة وللرجال عليهن درجة.
Wọ́n yí padà.
Wallahu azizun hakim.
والله عزيز حكيم. والله عزيز حكيم.
Dájúdájú Ọlọ́run ọba azizun, alágbára ni.
Alágbára ni.
Hakimun, ọgbọ́ ọ̀jọ̀gbọ́n ni.
Ọ̀jọ̀gbọ́n ni òye. Gbogbo àjọ̀gbọ́n múnú tẹ̀.
Àtọ̀láàkù marratani.
الطلاق مرتان فإمساك بمعروف
Ẹ̀rí àtàwọn ọ̀gbọ́n. Ọkọ ìyàwó.
أو تسريح بإحسان.
Ẹ̀yin ọkùnrin
Ẹ̀yin ọkùnrin
àtẹ̀yin obìnrin, tẹ́ ẹ bá lẹ̀ ń kọra yín lẹ̀,
àtẹ̀yin obìnrin, ẹ bá lẹ̀ kọ́ra yín lẹ̀.
Ẹ̀ẹ̀mejì péré náà lẹ ní lẹ láyé àtúnṣe o.
Ẹ̀ẹ̀mejì náà lè ní àyà àtúnṣe o.
Talákọ̀ọ́kọ́ tó lóòkọ̀ ìyàwó rẹ̀,
Alákọ̀ọ́kọ́ tó lọ́kọ̀ ìyàwó rẹ̀ kì í lè sá.
Kèétí lágbára.
Ìlágbára.
Ẹlẹ́ẹ̀kejì tún dé.
Ẹlẹ́ẹ̀kejì tún dé.
Òun náà tí lágbára.
Òun lè nípa jù.
Òun ló wá ló síìlì wípé kò tún gbọdọ̀ wáyé mọ́.
Òun lọ́wọ́ sí ìgbé kọ́ sọ bẹ́ẹ̀ pé ìfẹ́ ọmọ máa dọ́lé ipá kẹ́rù rẹ̀ mọ́ wí bẹ́ẹ̀.
Àmọ́ tó bá wá continue
Tọ́ba wá kọ̀tínú
tó ń tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kẹta fi wá ṣẹlẹ̀,
kẹ́kẹ́ tàbí ṣẹlẹ̀,
ọ̀rọ̀ kù sọ́wọ́ Ọlọ́run.
Ọ̀rọ̀ kù sọ́wọ́ Ọlọ́run.
Ó ríyàwó náà tó ń kọ̀ ọ́ lẹ̀,
Orí àwọlẹ̀ tó ń kọ́ lẹ́kọ̀ọ́ lẹ̀.
Gbáyàwó náà mú dáadáa, ṣètọ́jú ẹ̀,
Gbáyàwó náà mú dáadáa, ṣètọ́jú ẹ̀.
Tẹ́ ẹ lọ́rùn.
Tẹ́ lọ́rùn.
Tó bá ṣe pé ọ̀rọ̀ yín ó wá jẹ mọ́ wípé yóò lọ náà ni,
Ọba wá jẹ kọ́rọ̀ yìí, ajẹmọ́gbé yọ lọ náà ní è.
Ṣe dáadáa pẹ̀lú ẹ̀.
Ó tún ṣe dáadáa, ọ̀gọ́dọ̀ tó lé lé ẹ̀sìn.
Má lè lé ẹ̀sìn. Mọ̀lámọ̀ dájú wípé ilé ẹ̀sìn àbí àbùkù tó bá fi kàn òun kọ́ ló fàbùkù kàn, Ara rẹ̀ gan ló fàbùkù kàn, Nítorí gbogbo ayé ní òrílẹ̀ ẹlẹ́yìn.
Ilé ẹ̀sìn òun kọ́ àbùkù gan. Bímọ kò bímọ. Gbogbo ayé náà rí.
Bí wọ́n bá sì ti rí lẹ̀lẹ́ yín, àṣírí yín ò bò mọ́.
Ó ti tán. Bí ọ̀pọ̀ ẹjọ́ wọn ti gbomi mẹ́lòmí lọ́wọ́.
Wala yahillu lakum.
ولا يحل لكم أن تأخذوا مما آتيتموهن شيئا إلا أن يخافا ألا يقيما حدود الله.
Ṣé Ọlọ́run.
Ẹ̀sìn Ọlọ́run.
Wala yahillu lakum, kò tọ́ fún yín.
Ọ̀tọ́ fún yín.
An ta'khudhu mimma ataytumuhunna, ntẹ́ ẹ bá ná fóbìnrin, ntẹ́ ẹ bá fún obìnrin, kẹ́ ẹ wá sọ pé ẹ gbà padà.
Ntẹ́ bá ní bóbi. Ntẹ́ bá bóbi. Kí wọ́n gbé ẹ̀ gbà padà.
Ẹ fẹ́
Ẹbẹ̀
sílé, ẹ tọ́jú ẹ̀, òun náà ń tọ́jú yín, Ó dáná fún ọ, ó jẹ́, Oòrùn dé, ó fòòrùn lọ,
sílé. Ẹ̀tọ́jú ẹ̀. Òun náà tọ́jú yín. Ọ̀dáná fún ọ. Ọjẹ́. Òrùn dé. Ọgọ́rùn ló wọ́n kórun.
Ó sì gbà fún ọ, ó wá lò kọ́lẹ̀.
Ó kórun. Ọwọ́ lọ kọ́lẹ̀.
Ah,
إلا أن يخافا
Àwòyí ọ́.
ألا يقيما
Àti èrò ọmọ rẹ̀ wọ́n fún wa. Àgbẹ̀tì lọ́wọ́ ìlú lè mọ́.
Ó ṣeun, ó fòòrùn lọ, ó gbà,
Ọgọ́rùn lọ kórun. Ọgbà.
ó wá kọ́lẹ̀.
Ọwọ́ kọ́lẹ̀.
Ó wá nítọ̀, mo ná 10,000
Ọ̀nà 10,000 lérí rẹ̀.
Lérí rẹ̀, owó sàdáàkì tí mo san, owó pangolo tí mo san, owó àwọn tí ò nẹ́sẹ̀ tó ló san, mo ra sọ báyìí fún ọ, mo ṣe nǹkan báyìí fún ọ, mo ra fóònù fún ọ, Kódà iPhone mo rà, Ní tí mo ṣe ná, ní tí mo ná
Lérí rẹ̀. Owó sàdáàkì tí mo sọ. Owó ẹ̀dá bá ní. Tí ọ̀sán sẹ́sìrì kẹ́kẹ́kẹ́. Ntọ́ lọ́sàn. Ara sọ báyìí fún ọ. Ọ̀rọ̀ fóònù fún ọ. iPhone mọ́ra. Ọ̀rọ̀ gáàsì fún ọ. Ẹ̀ kọ́ra mọ́ra fíìsà.
lórí tí mo tá a fi ṣe kinní rẹ̀, iye báyìí ló jẹ́, àfi kó o san. Àà, Ọlọ́run ní kò tọ́ kó o béèrè nǹkan kan
Ọlọ́run kọ̀tọ́ kó bẹ́ẹ̀ lọ́kọ̀.
lọ́wọ́ ìyàwó rẹ̀ lórí eléyìí.
Lọ́wọ́ ìyàwó rẹ̀.
إلا أن يخافا ألا يقيما حدود الله.
Ẹ̀ ẹ̀kọ́ kan báyìí.
In tó lè mú ọ gba nǹkan kan lọ́wọ́ ìyàwó rẹ̀,
Tó lè mú ọgbà kankan lọ́wọ́ ìyàwó rẹ̀.
àfi tó ń bá ń bẹ̀rù wípé bóyá
Tó bá bẹ̀rù pé bóyá
tí n bá fi kinní yìí lẹ̀ fún
tí mo bá fi kiri ilẹ̀ fún un.
yóò
إلا أن يخافا ألا يقيما حدود الله.
Ọlọ́dẹ máa wọlé. Ẹ̀ ṣe é
Obìnrin yóò kọjá àlà tọlọ́hun.
Ẹlẹ́rìí Yóò kọjá àlà tọ́lọ́tọ́ bá fi nǹkan òun lẹ̀ fún.
Tí ń bá ní mo fi ilẹ̀ fún,
Ọba ní mo fi lẹ̀ fún.
yóò bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ fóun.
Yóò bọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ fún mi. Èyí tó bá rí báwọn.
Fala junaha alayhima fi maftadati bihi.
فإن خفتم ألا يقيما حدود الله فلا جناح عليهما فيما افتدت به.
Tó bá ṣe pé ẹ̀rù wípé obìnrin yìí ó kọjá ààlà tọlọ́run iná ló bá yín, Ọlọ́run ní àwọn tí wọ́n ń parí ìjà
Àwọn tó ń parí ìjà fún yín,
fún yín, wọ́n lẹ́tọ̀ọ́ láti tó bó ti ṣe yẹ kún ó sì gba ẹ̀tọ́ fún yín.
wọ́n lẹ́tọ̀ọ́ Fún ó tó bó ṣe yẹ wọ́n gbẹ ẹ̀tọ́ fún yín lára ara yìí.
Tílíkà hududallahi.
تلك حدود الله فلا تعتدوها ومن يتعد حدود الله فأولئك هم الظالمون، فأولئك هم الظالمون.
Ọlọ́run ń sọ fún wa wípé àṣẹ èmi Ọlọ́run leléyìí o.
Ọlọ́run sọ pé gbogbo tí ń ṣẹlẹ̀ yìí àṣẹ látọ̀dọ̀ ìwé Ọlọ́run.
Wàlá ta'taduha.
تلك حدود الله فلا تعتدوها، تلك حدود الله فلا تعتدوها.
Ọlọ́run tún ń kọ̀ǹfàmù wípé àṣẹ lòun pa.
Ọlọ́run tó yẹ ọjọ́ àṣẹ ni kì í sàbá.
Wípé mo pa á láṣẹ fún yín ni.
Ọ̀pá láṣẹ ni kó sì máa kú.
Àṣẹ èmi Ọlọ́run ni.
Kó sì máa ṣẹ.
Ẹ sì gbọ́dọ̀ mọ̀ mú ṣẹ.
Ẹ̀gbọ́n máa mú ṣẹ, ẹ̀gbọ́n rẹ̀ kọjá ẹ̀.
Wa man yata'adda hududallahi.
ومن يتعد حدود الله فأولئك هم الظالمون. ومن يتعد حدود الله فأولئك هم الظالمون.
Ṣé mọ̀ pé oríṣiríṣi lẹ̀dá?
Ẹni ní nílẹ̀ náà.
Àwọn míì ń bẹ tó ṣe pé gbogbo ntọ́lọ́hún wíhun kò kàn wọ́n.
Yóò kó àkírí borí ni.
Ìwọ tó ká gidi borí, tó ní tọ́lọ́hún ò ní ṣe, a mọ̀ wípé ìwọ òun gan-an alábòsí ni ọ́.
Ìwọ alábòsí ẹni tọ́lọ́rọ̀ Ọlọ́run ní ṣe.
Ó jẹ́ kí tọ́lọ́hún ó ṣe. Mo rí wípé àsìkò tó, a sì ké Kùránì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àkè àkè.
Àmọ́ tòun ti bó ti rí bẹ́ẹ̀ ní ibi mo fẹ́ dé, ẹjẹ́ ń débẹ̀ lónìí. Lánàá,
Bàbá ńlá náà.
àáfàá wa Ibrahim,
Àwọn àbúrò wa Sheikh Ibrahim.
Wọ́n ní í san tàná.
Wọ́n ní àwọn ọ̀sẹ̀ tàná.
Èyí tí ń san lánàá, òun ní í san pọ̀. Ẹ wá ẹ jẹ́ ń san lónìí, ẹ yọ̀dá rẹ̀ fún mi.
Onílò ní jẹ́nu rẹ̀. Ọ̀wẹ́ Ọlọ́run tó wà
أولئك
Yóò bá ní onílò ní jẹ́ ẹni àkùnlọ́wẹ̀. Ọ̀wẹ́ kan ojú ọ̀wẹ́ Ọlọ́run lọ ọ̀rẹ́ ni. Ọ̀wẹ́ Ọlọ́run.
فإن طلقها فلا تحل له من بعد حتى تنكح زوجا غيره، فإن طلقها فلا جناح يبينها لقوم يعلمون.
Wa in talaqaha fala yahillu lahu min ba'du. Tó bá lọ́ọ́ kọ ìyàwó yìí lẹ̀,
Bàbá lọ ọkọ ìyàwó lẹ̀ lẹ́nu gbogbo atótónu yìí dẹ̀ ẹ̀kọ́ tẹ kọ́ ayé rẹ̀.
àṣepọ̀ ò gbọ́dọ̀ wáyé láàrin yín mọ́ o.
Kò sáà ti pọ̀ mọ́ o tó ti kọ́.
Ó ti di èèwọ̀ fún ọ.
Ó ti di èèwọ̀ ń pẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ta ti wọ̀.
حتى تنكح زوجا غيره.
Allahu Akbar.
حتى تنكح زوجا غيره.
Àfi kó tún fẹ́ ọkùnrin míì.
Àfi ká fẹ́ ọkùnrin míì nítorí ọjẹ́ ládùn lára ẹ̀ kẹ́lómi náà jẹ́.
Fa in talaqaha.
Ó ti rí.
فإن طلقها فلا جناح عليهما.
Tó ṣe fúnra ẹ̀ lórí.
Àáfàá jọ́ngọ́lọ̀, ibi mo dúró òun ni kò bá ń dúró.
Ẹjọ́ gbọ́dọ̀.
Ó ní tí mo mí ní bẹ̀. Fa in talaqaha, èyí ọkùnrin ìkejì tó fẹ́ òun,
Èyí ọkùnrin kejì tó fẹ́ òun.
ìjà wá ṣẹlẹ̀ láàrin wọn.
Ìjà tó wá ṣẹlẹ̀ láàárín òun náà pẹ̀lú ẹ̀.
Wọ́n wá fi kọra wọn.
Wọ́n wá kọra wọn.
Fala junaha alayhima, àtọkùnrin tó kọ́fẹ́ lákọ̀ọ́kọ́ àti ìyàwó tó ṣe pé òun ti lọ́kọ méjì, ó ti tádùn méjì wò.
Àtọkùnrin tó kọ́kọ́ fẹ́ lákọ̀ọ́kọ́ àtẹni ọ̀fẹ́ sí kejì. Bẹ́ẹ̀ ni
Ọlọ́run ní kò sí kò sáṣìṣe ń bẹ̀ kún o tún padà fẹ́ra wọn.
Kò sí nǹkan kan mọ́, Ọlọ́run ti ṣe tó fẹ́ ṣe díẹ̀ dídá.
Ó lè dá a padà wánú wálé tó bá ti mọ̀ wípé àṣẹ Ọlọ́run, àwọn ò dúró lérí àṣẹ Ọlọ́run, ní tí wọ́n jà sí tí wọ́n fi túká kò ní í ṣẹlẹ̀ mọ́.
Ó lè dá a padà wá. Ẹ lè dá a padà wá. Tó kò ní ṣẹlẹ̀ mọ́, tí omi ò tó ní ṣẹlẹ̀ mọ́.
Ọlọ́run ní ọkọ rẹ̀ àárọ̀ lè tún fẹ́ padà.
Ó lè fẹ́ padà. Ọba jẹ́ ọba ti dín ìbímọ bí ọba ti di bímọ gbogbo ẹ̀ náà ó lè padà.
Wàtílìkà hududallahi, ẹ rí gbogbo àlàyé tá a ṣe yìí o, àṣẹ Ọlọ́run
Lóde báyìí. Gbogbo àlàyé tá a ṣe yìí, àti Ọlọ́run ni lórí ọdún tó máa wí.
yubayyinuha liqaumin ya'lamun.
وتلك حدود الله يبينها لقوم يعلمون.
Ọlọ́run.
Àwọn àṣẹ Ọlọ́run ní tọ́lọ́run tó fọ́ sí wẹ́wẹ́
Àwọn àṣẹ Ọlọ́run gbogbo ìdá àwọn ẹ̀ka àárọ̀ ìjọ Ọlọ́run fẹ́ sí wẹ́wẹ́wẹ́wẹ́ kó lè yé.
kó lè fi yé wa.
Ó lè yé wa ní.
Liqaumin ya'lamuna, fún àwọn ìjọ tí wọ́n gbọ́ àgbọ́yé.
Tí gbogbo àwọn àjọ tí wọ́n gbà àgbọ́yé tó ti máa wáyé.
Àìbínú tán pátápátá lérí àìbínú tán pátápátá lérí obìnrin.
Ọdún tó ṣẹlẹ̀. Àìbínú tó lé pátápátá lérí obìnrin.
Ńgbà tí ẹ ti ṣe tẹ́ ẹ ti lè fi àyà kín àyà,
Ṣé ẹ ti fi àyà kíyà ni?
Ọlọ́run sì fi ọmọ sáàrin yín.
Ọlọ́run ti fọmọ sáàrin ní.
Bá a bá torí epo jẹṣu, àá torí iṣu jẹpo.
A máa torí ìsìnkèkó.
Àwọn ọmọ tó bí fún ọ,
Àwọn ọmọ tó bí fún ọ,
àwọn gan-an wàhálà ni wọ́n fún ọ.
wàhálà ni wọ́n fún ọ.
Báwọn ọmọ yìí bá dàgbà,
Tán bá dàgbà,
wọ́n béèrè ìyá wọn,
wọ́n béèrè ìyá wọn.
àbí kí yóò tiẹ̀ kó wọn lọ.
Àbí kí yóò kó wọn lọ.
Wọ́n béèrè bàbá wọn.
Wọ́n béèrè bàbá ní ojúṣe wọn bẹ́ẹ̀ dé.
Ńjọ́ tí Ọlọ́run bá sọ pé òun dé
Ìjọ tí Ọlọ́run bá sọ pé òun dé
fún ọmọ tọ́lọ́run wá ṣe àránṣe fún
fún ọmọ tọ́lọ́ láàárín ohun tó kẹ́ ẹ tọ́sọ́dọ̀ wọn.
tó sọ ọ́ dọmọ,
Ọlọ́mọ ìyọ́mọ.
ojú wo lẹ fẹ́ kọ síra yín?
Ojú òde fẹ́ kọjíra yín.
Ń tẹ́ ẹ bá fi bọ́rọ̀ yín débi wípé ẹ̀ ń kọra yín pẹ̀lú àwọn ọmọ tí wọ́n kó ọmọ sọ́dọ̀ tóun wà lọ́tọ̀, ìyá ló fi jẹ́rẹ̀ ẹ̀.
Ẹ̀ ń kọra yín. Tí wọ́n kọ́ ọmọ sọ́dọ̀. Ó wọ́n wà lọ́tọ̀. Ìyá ló fi jẹ́ra rẹ̀.
Bó bá ṣe páwọn ọmọ wọn ọkùnrin ó wà nínú wọn,
Tọ́ àwọn ọmọ ìbọ́kùnrin bá wà nù wọn.
níjọ́ kan ni wọ́n wà á bọ̀ pé dádì, Ọlọ́run mọ̀jà dádì, ọ̀dẹ̀ èèyàn ní jẹ́ dádì, òmùgọ̀ èèyàn ní jẹ́ dádì, bàbá
Dádì. Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ dádì. Bàbá wa alájàgbà.
bàbá là á pe bàbá.
Bàbá tọ̀ ọjọ́ ìfẹ́ sọ̀rọ̀ bàbá. Bàbá wa alájàgbà.
Ẹ jọ̀ọ́, mọ́mì mi tẹ ní kó má kó kú nílé, mo ready láti fún ní, mo fún un ní yàrá. Rárá rárá, kò sí ní tó jọ. Ẹ fẹ́ mi nípìn tèmi nínú dúkìá yín.
Bẹ́ẹ̀ni, àwọn sọ bẹ́ẹ̀.
Ọmọ sálẹ̀tọ̀ àti béèrè ẹ̀tọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bàbá mi ò ní ìkẹta lọ́dọ̀ yín.
Kódà Ìyá mi ò ní, èmi ní.
Èmi ní ẹkún mi tèmi kọ́. Èmi ní.
Bó bá ṣe pé yàrá kan náà ti ń gbé fún ìyá mi.
Láti yàrá kan ní. Ẹ̀ ń gbé fún màmá mi.
Báwo ni ó ti ṣe wá wà nílé tó sì máa rí
Lọ́wọ́ ni.
tó ò ní ronú?
Tó ní ronú.
Àìjájà àìjájà àjàpàdúdé.
Àyèjájà tán àjàlá àjàkọ́ akátá ìjà níwọ̀n là á jà.
Èyí tí Ọlọ́run kọ wípé a bá tàfsírì ọdún yìí dé,
Ó sì fi dá àtọ̀ sí ẹ̀rí àgbà yìí.
Orígun àdúrà ni.
Orúkọ àgbà yìí.
A sì ní tá a máa ṣe bí àwẹ̀ bá parí báyìí.
Bẹ́ẹ̀ ni a ní tá a máa ṣe.
A ti rí authentic information wípé tó bá di lọ́la,
A ti rí ìró tó fẹsẹ̀ múlẹ̀ wípé lọ́la A lọ yìí ní.
wípé lọ́la o, a lọ yídì. Eléyìí
Eléyìí
ló mú wa fẹ́ parí àdúrà wa bá a ti máa ṣe.
Ló mú abẹ́ parí àdúrà wa bá a ti ṣe máa ṣe é.
Tí táwẹ̀ bá di 10, a sọ Kùránì kankan lọ.
Bàbá lẹ́yìn bí bàbá ṣe fi fún wa bẹ̀rẹ̀, wọ́n ní ti Sàwúdí ọ̀sẹ̀ rẹ̀ bẹ́ẹ̀, wọ́n láì gbọ́ tìyà yìí o. Kò tí ìlú tìyà yìí.
Bàbá wo ètí ìsọ fún ọ.
Sàwúdí táwọn sọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà láwọn sọ. Ààrẹ tí bàbá wa ọlá wa mẹ́tàbà lẹ́yìn ìròrí.
ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Èyí tí ó lè ṣeé ṣe ńgbà tá a bá sínú tán,
Bàbá ló lè ṣeé ṣe bàbá sínú tán.
Ká gbọ́ gbárídì.
Ká gbọ́ làbárì.
Ká gbọ́ gbárídì.
Ká gbọ́ gbárígì. Tọ̀ lọ́jà rẹ̀ bẹ́ẹ̀.
Tí gbárídì bá ti dé,
Bí gbárígì bá ti dé,
àmọ̀ wípé ọba náà kọ̀ǹfàmù ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwẹ̀ lè wà lọ́la.
Àfojú ọ̀nà.
Àwẹ̀ lè wà lọ́la.
Àwẹ̀ lè wà lọ́la.
Bí wọ́n bá sọ fún wa wípé àwẹ̀ tán.
Wọn bá sọ pé àwẹ̀ tán.
Àmọ́ tá a bá ti gbọ́ gbárídì,
Àwọn tá a bá ti gbọ́ gbárígì.
ọba sọ fún wa wípé ẹ máa múra yídì nù. Iná ló fà tá a fi ṣe Kùránì lónìí.
Alájẹ̀ là máa retí.
Àṣẹ náà la sì tẹ̀lé.
Náà látẹ̀lé.
Ọlọ́run mọ́sà wọlá níbi kó jẹ́ kẹ́mi wọn ó gùn.
Àmín.
Kó bá wa ṣàlékún òkè, kó bá wa ṣàlékún ògẹ̀ fún, kó wá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn tí a máa ṣàdúà fún.
Ọmọ àánú rẹ̀ ni bàbá ń ṣàdúrà fún ẹjẹ́ àtàwọn múlẹ́wù. Ẹ̀rí bẹ́ẹ̀. Nínú gbogbo àti àpé síbí ẹ̀rọ àdúrà tá a fẹ́ ṣe yìí. Ọlọ́run kó wọ́n gba àwọn òkú wa nídìí ìyá, nídìí bàbá, àwọn àna wa, àwọn àlùfáà wa. Olúwa dúpẹ́. Bàbá ní inú àwọn ọmọ ọdún lọ́pọ̀lọpọ̀ ìgbà. Báwọn bá rí olóore. Bàbá ní kérésì wu àwọn kò sínú àládà àwọn káwá wọ́sọ.
Ọ̀rọ̀ yunifásitì wa.
Bàbá wa alájà àgbà ní ọ̀rọ̀ yunifásitì wa Muhammad Kamaluddin University.
Ó mú láyà wa púpọ̀.
Wọ́n ní wàláhì ó mú láàwọ̀ pé àwọn àwòrán rẹ̀.
Inú àwọn tí wọ́n ràn wá lọ́wọ́
Nínú àwọn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún wa lórí ẹ̀.
lórí ọ̀rọ̀ yunifásitì,
Lórí ọ̀rọ̀ yunifásitì ní ìrànlọ́wọ́ gidi.
ọ̀kan lọ́lọ́run kọ wípé yóò wá wá sí wa.
Wọ́n ní ọ̀kan ni Ọlọ́run kọ́ wá wà sí wa lórí ọ̀rẹ́ yìí.
Wọ́n fún wa ní 10 million.
10 million ní bàbá dáadáa yìí fún yunifásitì. Ẹ bàbá dáadáa tó dùn mọ́ bàbá.
Wọ́n sì tún wá bẹ wá tàfsírì wò.
Wọ́n tún wá bẹ tafsírì wò.
Gbogbo ọdọọdún, gbogbo ọdọọdún.
Wọ́n ní gbogbo ọdọọdún.
Bá a ti máa ṣe tàfsírì nù.
Bá a ṣe máa ṣe tafsírì wò.
Tàfsírì tá à ń ṣe nínú àwẹ̀ kì í ṣàǹṣàrò lónìí.
Wọ́n tafsírì tá à ń ṣe nínú àwẹ̀ Wọ́n ní Ansar Islam kò ní.
Bàbá ló ní.
Bàbá gan-an ní tafsiri.
Tàwọn bàbá ni.
Èyí tí bàbá ní.
Ó wá pa dandan.
Ó wá pa dandan.
Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi í lẹ̀.
Wọ́n ṣe fi lẹ̀.
Ká tẹ̀lé.
Ká tẹ̀lé.
Ká tẹ̀lé òfin náà.
Ká tẹ̀lé òfin náà.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àánú Ọlọ́run ní fi ilẹ̀ àìhájú ọ̀sán ìyá òfin sọ.
Mo dúpẹ́ púpọ̀. Ọlọ́run ọba tó ṣe ọ́ bó ti ṣe ṣe, tó ṣe ọ́ bó ti ṣe ṣe ọ́.
Ọba tó ṣe bí wọ́n ṣe ṣe yìí.
Kò ní padà lẹ́yìn rẹ̀. Wàràfà anáhù makanan ali. Ẹ jẹ́ ká jọ wíbẹ̀ gbogbo mẹ́ta.
ورفعناه مكانا عليا.
Àti ìyá àti bàbá tí wọ́n jáde lára wọn.
Wọ́n yà àti màmá àti bàbá tẹ́ jáde lára wọn.
Ànsárù ni wọ́n kanlẹ̀.
Á ànsárù nù àwọn ànsárù kẹ̀kẹ́ nù. Bàbá ànsárù.
Béèyàn ti ṣe dúó ti bàbá.
Bẹ́ẹ̀ ni àti dúró tàwọn ẹni Ọlọ́run wọ́n dúró ti àwọn bàbá sẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n dúró tàwọn, wọ́n dúró tọ̀lọ́hun.
Wọ́n dúró tọ́lọ́run lára bàbá.
Ọlọ́run mọ́sà dúró tẹ̀yìn náà.
Ẹ̀sìn wọn jẹ.
Èyí tẹ̀ wá ń ṣe yìí, Ọlọ́run ó sẹ̀san rẹ̀ fún
Ọlọ́run àwọn sẹ̀sẹ̀ pé tẹ̀sẹ̀ ìwé yìí.
Ọ̀là la haula wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Wàlá haula
Àdúpẹ́, àdúpẹ́.
Àmín.
Aláàjì wa, Aláàjì Àpáná, a fẹ́ kó sọ̀rọ̀ díẹ̀ ṣókí kí wọ́n fi lè ké Kùránì. Ẹ má.
Bàbá ní ká má bínú o. Bàbá là mọ̀ kájú kò tó.
Kì í ṣe é ṣe kó ṣe pé òní náà ni ó mọ̀.
Bàbá ní jẹ́ ètò kọjá pé náà ní ọmọ ìjòkó.
Ọ̀la náà pọ̀ mọ́.
Bàbá pàtàkì náà pọ̀ mọ́.
Kò lé.
Léèwọ̀.
Ọlọ́run ó gbàdúrà.
Ọlọ́run gbàdúrà.
Àwọn bàbá ní ká sọ pé àmín. Nígbà tí àkókò sí lọ báyìí, àlùkò náà ló sì ti ó ti dọ́wọ́ kálukú wa o. Àmọ́ bàbá ní ká pé.
Ayé ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi yé. Mo sọ ọ̀rọ̀ kan wípé wọ́n fún wa ní
Bẹ́ẹ̀ni.
Fún yunifásitì.
Fún yunifásitì.
Àmọ́ ń sọ yòókù.
Bàbá làwọn ọ̀sọ̀ yòókù.
N tí Ọlọ́run sì wí.
Ǹjẹ́ Ọlọ́run wí?
Ó ní la in ṣàkárí tún la azidannakum wala in kàfárí tún inna àdábí la shadid. Òun nìkan kọ́ o.
Wọ́n ní kò tán síbẹ̀, oore wọ́n pọ̀.
Gọ́fúnà wa.
Bàbá gọ́fìnà wa ní Kwara State níbí.
Wọ́n bá wa ṣe àdéhùn owó.
Wọ́n ní wọ́n bá ṣàdéhùn owó.
Àwọn náà mú iṣẹ́ o.
Wọ́n láwọn náà mú iṣẹ́ o.
Wọ́n fún wa ní 20 million.
Wọ́n fún wa ní 20, 10 million.
Wọ́n fún wa ní 10 million.
Wọ́n fún wa 10 million.
Ṣùgbọ́n wọ́n wá sọ ọ̀rọ̀ lé o.
Wọ́n wá sọ ọ̀rọ̀ lé.
Wọ́n ní n táwọn ó ṣe kù wájú.
Wọ́n ní táwọn ó ṣe ókun wájú.
Àwọn ọ̀rẹ́ àwọn ó dá sí.
Wọ́n láwọn ọ̀rẹ́ àwọn ó dá sí.
Àwa náà ó sì mọ̀ yunifásitì táwọn wí yìí, gbogbo Ìlọrin ni ó mọ̀ yìí pé a dúpẹ́ fọlọ́run, gbogbo ayé lónìí.
Gbogbo ayé lónìí. Gbogbo ayé lónìí.
Alhaji Mustapha
Bàbá wa Alhaji Mustapha Sọ́ọ́líù Turaki Ìlọrin.
Sọ́ọ́líhù Turaki Wọ́n fún wa ní 20 million cash.
Wọ́n fún wa ní 20 million cash.
Lọ́dún tó lọ ní o.
Lọ́dún tó à ń dúpẹ́ ni o.
Kì í ọpẹ́ là ń dú o.
À ń dúpẹ́ ni e.
Ẹ mọ̀ lérò wípé bóyá owó mi tún wọlé fún yunifásitì.
Wọ́n là ń dúpẹ́ tẹ̀sí ni.
Tẹ́ ẹ̀ mọ̀ wá bá wa kà á. Gbogbo owó wa ti ná sí yunifásitì o.
Wọ́n là ti lé gbogbo ẹ̀, à ń dúpẹ́ sí ni o.
Èyí tá a rí gbà.
Nígbà tọ́nọrébù raise owó fún wa la rí gbogbo owó yìí.
Àmọ́ òpin o tó dé yìí ń bínú sí ọ.
Ẹ má bínú. Mo lọ jíṣẹ́ yín náà ni.
Bí ó ti ṣe dá sí náà nù.
Ìṣẹ̀lẹ̀ ọgbọ̀.
Adúpẹ́.
Là dúpẹ́.
Bisimilá.
Àwọn bàbá ní kí Ọlọ́run Ọlọ́run kan dúpẹ́. اللهم صل على سيدنا محمد وعلى وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Àwọn bàbá ní ká pé alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Àdúrà pé àwẹ̀ Ramadan bóyá àásọ̀dún lọ́la, bóyá àwẹ̀ kù kan, gẹ́gẹ́ bá ti gbọ́ nísìlọ́dọ̀ àwọn bàbá. Lóòótọ́ àti lè máa rápẹrẹ tá à ń rí, àmọ́ gẹ́gẹ́ bí tọ̀dọ̀ tí wá ń bí aláṣẹ ní máa kéde bí bàbá ti sọ fún wa. A máa retí kí bàbá wọ́ bá lọ ní ó sọ pé bisimilá, torí bọ́lọ̀ ti wí náà nù. Ọlọ́mọjà dá àṣẹ bá àti máa ṣe yàn yín lánàá níjẹta, ọlọ́mọjà wọ̀ dá kọjá. Ẹ rí i pé ńgbà táwọn bàbá ń sọ̀rọ̀ nísìnyí báwọn náà ti sọnù. Dákun Ọlọ́run, èyí tí bá jẹ́ ń bẹ̀ pẹ̀lú ìrọ̀rùn ló já túnu náà. Ọlọ́run kó sísá gbogbo àtàwọn gbọ́tà sí ọ̀pọ̀lọpọ̀ wa ẹlòmíì bí à ń lọ múra pọ́dún ń bẹ lójú ọfà báyìí, ìmọ̀ kún tẹ́mú náà ni ìyá yín ò ní dòtú láéláé. Àwọn bàbá ní akí àlejò wa púpọ̀, Honorable Zakariya Fúnṣọ́ Yusuf, ẹ jẹ́ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ọmọ kì í bá ìpele bàbá ìyá ńlẹ̀ kó sí àsọdá. Àmọ́ lásìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò ṣe ti bàbá rẹ̀ mọ́. A máa dúpẹ́ fọ́lọ́run pé kò dàrú lọ́dọ̀ yìí.
Alhamdulillah.
Ẹ tí ì dé tí kálukú ti kó sí dààmú pé ẹni rẹ ní ń bọ̀ yìí. Irú dáadáa tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run dákun má jẹ́ ó kù ládọ̀ yìí pẹ̀ ní ṣe mọ́. Bàbá àdúrà tí wọ́n wá ṣe ní ìsìtọ́ ga, ẹ̀wọ̀n èèyàn lè má fi èsì èyí sàn gbọ́lọ̀ tóbi ni. Bàbá wọn pé wọ́rà fa anáhù makanan aliyya. Odidi ànábì Ọlọ́run kan lọ́lọ́run gan fún bẹ́ẹ̀. Bàbá wa ń ṣe fún yín ládùúgbà, ẹ máa ga sí ni. Ẹ dákun, lókun ìgbà tẹ́ ẹ bá ti ń fọkàn sí pé ìmọ̀ ṣe dáadáa, Ọlọ́run sì ní dáa dúró láti mọ̀ ṣe fẹ́ yìí náà. Kò sáró yìí rẹ̀gẹ̀dẹ̀ Al-Qur'an la fẹ́ kí gbogbo tẹ́ ẹ bá fẹ́ dì síbẹ̀ mọ́ dì síbẹ̀. Ọlọ́run ọba ká a máa pé bí ẹ déhùn kì í ṣe pé ẹ fẹ́ takú síbi ẹwà yìí, ẹ tún wà mí yóò sì ṣe òkú ẹ ayé ò ní lẹ̀ sí ọ. Ọlọ́run nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa ní àgbàyè àfáàgbà, wọ́n ti gbé bisimilahi rahman rahim suratul Fatiha, wọ́n ti mú lọ́wọ́. Ẹ dákun, gẹ́gẹ́ bí ìṣe báwa bá ti ń ké tí wọ́n bá ti bẹ̀rẹ̀ gufranaka rabbana, a máa wí. Àmọ́ èyí tó tún máa jẹ́ ń bẹ̀ ni pé tí ètí ìtànlẹ̀ á tún máa pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Lágbára Ọlọ́run, àdúrà gbogbo wọ́gbà. Bismillah.